Ọ̀kan pàtàkì nínú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá ní Ọ̀ṣun. Ọ̀ṣun ó jẹ́ òrìṣà pàtàkì tí wọ́n ń bọ ní ìlú Òṣogbo. Ọ̀ṣun Òṣogbo 2026 ó dùn gbọ̀ngbọ̀n kan sí i. Arúgbá Ọ̀ṣun ó gbé igbá dòdò, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń jó tí wọ́n ń yọ̀ níbi ọdún Ọ̀ṣun Òṣogbo tọdún yìí. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọdún Ọ̀ṣun Òṣogbo tọdún 2026 yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló parapọ̀, pàápàá jùlọ àwọn olórìṣà, láti ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo tọdún yìí. Bóníjó ti ń jó laláyọ̀ ń yọ̀, tí gbogbo ẹ̀ sì ń lọ lóní gbẹdẹmukẹ. Ọ̀ṣun Òṣogbo ó jẹ́ ọ̀kan pàtàkì tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, pàápàá jùlọ àwọn ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ilẹ̀ Yorùbá, gbàgbọ́ wípé ó máa ń pèsè ọmọ láti fún wọn lọ́mọ. Ẹni tó fẹ́ níṣẹ́ tàbí ìgbéga kan, gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ síbi ọdún Ọ̀ṣun Òṣogbo láti tọrọ ohun tí wọ́n ń fẹ́, tí wọ́n sì ní ìgbàgbọ́ wípé ohun táwọn fẹ́ yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Bá a ṣe rí aláwọ̀ dúdú, bẹ́ẹ̀ làwọn aláwọ̀ funfun náà ò gbẹ́yìn láti ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo. Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ wo díẹ̀ lára àwọn tó ṣẹlẹ̀ níbi ọdún Ọ̀ṣun Òṣogbo ọdún 2026.
MC Love TV.